Ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun, ní inú máa ń bí sí gómìnà wọn, olórí oko wọn, èèyàn gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà ti di ariwo àti àríyànjiyàn ńlá pẹ̀lú bí bàbá náà bó ṣe ra mọ́tò olówó iyebíye tán ní mọ́tò náà lé 50 mílíọ̀nù náírà, ₦50 million, fún kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Àrólé Oòduà, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, láti fi ṣe àjọyọ̀ 50 ọjọ́ ìbí ẹ̀, 50 years, tí ọ̀pọ̀ èèyàn sì ń sọ pé lásìkò tí ebi ń pa àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ìní gómìnà ló lọ́ ná irú owó bẹ́ẹ̀ tí ó lọ́ fi ra mọ́tò olówó iyebíye fún kábíyèsí Ọ̀ọ̀ni. Bí ẹ kò bá gbàgbé, lọ́jọ́bọ̀ ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí ó kọjá yìí ìní Ọ̀ọ̀nìrìṣà ló pa 50 ọdún láyè, 50 years of age. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn pàtàkì pàtàkì káàkiri ilẹ̀ Yorùbá àti Nàìjíríà náà péjú pésẹ̀ sí ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti bá kábíyèsí ṣàjọyọ̀ àti láti kí i kú oríire pé Elédùmarè ó dá sí tó fi pa lórí ìtẹ́ àwọn baba ńlẹ̀ ní ẹni 50 ọdún, tó sì tún ti lò bí ọdún 9 lórí àpèrè àwọn bàbá ẹ̀. Ṣùgbọ́n o, ní ìgbà tí ó ń gbé ẹ̀bùn sílẹ̀ fún Ọ̀ọ̀nìrìṣà, olórí oko ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọlá Adélékè, mọ́tò olówó iyebíye tí wọ́n ló lé 50 mílíọ̀nù, kódà àwọn kan ló jù bẹ́ẹ̀ lọ, èló máa gbé fún kábíyèsí gẹ́gẹ́ bí ẹ̀bùn ọjọ́ ìbí. Bẹ́ẹ̀ láriwo sọ̀gẹ̀ táwọn èèyàn sì fi àtẹ́wọ́ tó fi dúpẹ́ lọ́wọ́ gómìnà. Kódà Ọ̀ọ̀ni náà fi ẹ̀mí ìmoore hàn, ó dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpè ó lè fún òun nírú ẹ̀bùn olówó iyebíye bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní ìgbà tí àwọn èèyàn ń sọ̀rọ̀, pàápàá lórí ẹ̀rọ ayélujára, níṣẹ́ lọ̀pọ̀ wọn máa ń bu ẹnu lu gómìnà Adémọlá Adélékè tó tún fẹ́ràn kó máa jó dáadáa, wípé ìwà tó wù náà bí ìgbà pé èèyàn ò bìkítà, táwọn olóyìnbó ń pè ní àdòǹkẹ́ àti nonchalant attitude ń ló wù, nítorí pé ebi ń pa àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọn ní irú owó bẹ́ẹ̀, kódà bó jẹ́ báàgì ráìsì 100 ló rà tàbí báàgì ráìsì 20 tó pín kéékèèké fáwọn èèyàn, wọ́n ní yóò ní nǹkan tó ṣe. Wọ́n ní bó sì jẹ́ pé ẹgbẹ̀rún lọ́nà 50 náírà, ₦50,000, ló pín fáwọn ọlọ́jà kéékèèké láti fi tún kún owó ọjà wọn, wọ́n ní ṣòro níbi tó máa dé ni dípò bó ṣe lọ́ọ́ fi ra mọ́tò fún Ọ̀ọ̀ni. Ṣùgbọ́n àwọn míín gbèjà gómìnà, wọn ní òsín tó burú ńbẹ̀. Wọ́n ní ṣòwò ìpínlẹ̀ Ọ̀ṣun ni gómìnà fi rà á ni. Wọ́n ní ṣé wọn mọ̀ pé gómìnà ti lówó ara ẹ̀ tẹ́lẹ̀? Wọ́n ní irú owó bẹ́ẹ̀ kò lè pa gómìnà lára láti mú ní owó àpò ẹ̀ tí kì í ṣe owó àpò ìpínlẹ̀ Ọ̀ṣun ni ló ti mówó ṣá o. Níṣẹ́ lọ̀rọ̀ ṣàn di àríyànjiyàn tó sì ń fà á láàrin ara wọn dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.